Bóyá kẹ́ ẹ lọ́ọ́ sọdún ìṣẹ̀ṣe yín nípìnlẹ̀ míì nítorí ààbò, Kọmíṣánná ọlọ́pàá Kwara. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Ẹ̀bùnolúwa Rotimi Adelesi, ti gba àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara nímọ̀ràn pé kí wọ́n lọ́ọ́ sọdún ìṣẹ̀ṣe wọn èyí tí wọ́n fẹ́ ṣe lógúnjọ́ oṣù kẹjọ yìí nílùú mìíràn títí tí ètò ààbò yóò fi wà nílùú Ìlọrin tí àlàáfíà yóò sì jọba. Lọ́jọ́ Ajé Monde ọjọ́ 14 oṣù kẹjọ yìí ní CP Adelesi sọ̀rọ̀ yìí lásìkò tó pe ìpàdé pẹ̀lú àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe èyí tó wáyé lórí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara. Ó sọ fún wọn pé òun ti ṣèpàdé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ ẹgbẹ́ fìjìláńtẹ́, ṣùgbọ́n pẹ̀lú ohun tó wà nílẹ̀ báyìí, ojú ọjọ́ kò fararọ fún wọn láti ṣe ayẹyẹ ọdún náà nílùú Ìlọrin. Ó gbà wọ́n nímọ̀ràn kí wọ́n lọ́ọ́ ṣe ní ìpínlẹ̀ mìíràn náà. Ọ̀gá ọlọ́pàá yìí tẹ̀síwájú pé òun ti ṣèpàdé pẹ̀lú olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́kan-ò-jọ̀kan ní Kwara, tí àwọn sì ti sọ pé kí ètò ààbò lè gbópọn, kí àlàáfíà sì wà ní tùbútòrò Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò máa yíde kiri ní tọ̀sán-tòru tí wọ́n á sì máa yẹ ọkọ̀, ọ̀kadà àti ara àwọn aráàlú wò. Adelesi rọ gbogbo olùgbé Kwara kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ̀nyí, kí wọ́n sì má ṣe fòyà, kí wọ́n jọ̀wọ́ ara wọn fún wọn lásìkò tí wọ́n bá ń ṣe àyẹ̀wò fún wọn, kí wọ́n sì má bẹ̀rù tí wọ́n bá ń rí wọn káàkiri agbègbè wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.